Bùkọ́lá ọmọ Fáṣínà Àmọ̀kẹ́, gbogbo ọjọ́ 18 nínú oṣù kẹwàá ṣe bọ́jọ́ ọdún rẹ ni, ọdún tó sì lè gbàgbé láéláé ni. Ọpẹ́ ńlá o fẹ́lẹ́dùmarè.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Kábíyèsí Elédùmarè, ọba ńlá, ọba tó tún bá mi dá ẹ sí tó fi lé lọ́dún kan lókè èèpẹ̀. Àmọ̀kẹ́ iye kan mi àtàtà, alálùbáríkà obìnrin àtàtà, ọlá ilé rẹ ò ní parun láéláé. Bùkọ́lá ọmọ Fáṣínà, àní ò ní fojú sunkún ọmọ, bẹ́ẹ̀ la sì ní fojú sunkún ìwọ gangan lásìkò yìí. Wá pẹ́ láyé, wá dàgbà, ó sì níhun tágbà ní lágbára Ọlọ́run ọba Elédùmarè. Bùkọ́lá ò ní fojú sunkún ọmọ láéláé sẹ́ẹ̀, bẹ́ẹ̀ lọ́mọ aráyé ò sì ní rídìí rẹ. Bùkọ́lá, wá borí ọ̀tá rẹ nílé, wá borí ọ̀tá rẹ lájò lágbára Elédùmarè. Ọmọ wọn lágboolé Fáṣínà, Bùkọ́lá tó bá ẹbí ilé bàbá ṣe dáradára, bẹ́ẹ̀ ni ó sì kóyán àwọn ọ̀rẹ́ kéré rárá, ó súnmọ́ ọmọdé, kò jìnnà sí àgbàlagbà. Bùkọ́lá o kò fọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba ṣeré o, ó súnmọ́ Ọlọ́wọ́n ọba, ó jìnnà sí Ṣètánì. Àmọ̀kẹ́ tí ó jìnnà sílé màmá tó bí lọ́mọ, ó súnmọ́ ẹbí púpọ̀ púpọ̀. Nílé màmá tó bí ẹ lọ́mọ, ọmọ oníṣàgá òkúmasè, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ní Ṣàgá nílé màmá tó bí ẹ lọ́mọ. Àmọ̀kẹ́, àwọn ọlọ́mọ abẹ́rẹ́ mẹ́ta ní Ṣàgá, ọ̀kánkán ọ̀kan nù, ọ̀kan tó kù náà fi rán gba aṣọ. Àní bí ewúrẹ́ bá sọnù ní Ṣàgá ńlé, kọ́ má máa mú lọ yín, kọ́ má mú lọ ẹbí tiyín o, nítorí ẹ̀yin kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Àní àkùkọ gàgàrà tó bá sọnù ní Ṣàgá ńlé, kọ́ má mú lọ yín, kọ́ má mú lọ ẹbí yín, ẹ̀yin kì í ṣẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́yẹ. Àmọ́ ọkọ ńlá jomi toro ẹṣin, ó ti ṣọdún èyí, wàá ṣẹ̀mí tọmọtọmọ pẹ̀lú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Èmi Àràbù Ṣọlá mìkídà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà, mo ní igba ọdún ọdún kan péré ni fún ẹ. Bùkọ́lá Àmọ̀kẹ́, happy birthday to you.
Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́.